Yoga after this musical interlude to join us again.
It's Young to the Big Guinness.
Yeah, boy.
So kid Nani. You be my number one. Girl, you second to none. And I will always treat you right, to never do you wrong. Mama, come pray for me. Now you fit change this do. Oh, girl, you supernatural. Now they make me come. I want to hold you down. Girl, I will die for you. Baby, let me hold you down. Make I pray for you. My love for me, Sikonga. Before you give me your number, yeah. My love for me, Sikonga. Before you give me your number, yeah. The kind of love you give to me, they bust my medulla. Yeah, you can be my VIP, baby, no need for regular. Say now you be my teacher, only you fit solve my formula. All of them girls, then be say now you go be my woman, yeah, yeah, yeah. You don't give me let go, I just wanna take over.
Oya Lagos virus.
Àwọn kan ní fáírọ̀sì ibẹ̀.
Oya Lagos virus.
Ah, Peter Fresh.
Oya Lagos virus.
Ìwọ ní fáírọ̀sì ibẹ̀.
Oya Lagos virus.
Àbíjẹ́ wà mí à.
Oh.
Kílọ̀bù ha. Ìyànjú sì lórí ká fún ilé Lagos virus. Ẹ̀dẹ̀ rí pé gbogbo ara Nàìjíríà àti kó fáírọ̀sì ẹ̀. Àwọn fún fáírọ̀sì ẹ̀ máa já òrè sílẹ̀.
Ọmọ Yorùbá.
Kílọ̀bù gangan.
Ọmọ Yorùbá.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Oya show me the way.
Ọ̀nà lélẹ́yìí.
Oya show me the way.
Ọ̀nà lélẹ́yìí kẹ̀.
Mo lọ sí pharmacy.
Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Mo lọ sí pharmacy.
Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀?
Oya give me syringe.
Injection mà ni.
Oya give me syringe.
Injection mà ni.
Ìlà òdúkọ́.
Ó ń bẹ lápò mi. Ẹ ṣèbí tó torí kéré sọ pé àtọkọ̀ ń bá dà. Ó máa ń dà ní ìṣẹ́jú 5. Ọ̀gbẹ́ni wọ́n náà wà kó fún mi, màá ya abẹ. Èmi ìṣeré kẹ̀. Èmi àti Peter Shek à ń ba nǹkan jẹ́. O lè try mi lórí bed seat. Mò ń bínú kíra. Ẹ ò ṣe bẹ́ẹ̀.
Oya Tonto Dikeh.
Ọmọ tó fine ni.
Oya Tonto Dikeh.
Ọmọ tó tún rẹwà gan ni.
Oya what is the case?
Àwọn rí nǹkan sọ.
Ibi 40 seconds.
Ó ti dàgbà jẹ.
Ibi 40 seconds.
Ó wá ń tàgìrì o.
Oya Mr. Churchill.
Ó rí nǹkan jẹ.
Oya Mr. Churchill.
Àwọn kan ń jẹ níbẹ̀.
We are sorry for him.
Àkàrin yìí.
We are sorry for him.
Èmi ò náànú yìí.
Ibi 38.
Wọ́n ti dàgbà jẹ.
Ibi 38.
Wọ́n ti gàgbà jẹ.
She be losing the weight.
Mélòó lára yín?
With a national cake.
Wọ́n ti jẹ níbẹ̀.
With a national cake.
Èmi ká jẹ níbẹ̀.
We go funk weekend.
Ẹ máa jẹ kòbókò.
We go